Ìbà mi lè ìbà òkó tó tẹ̀rí kodò bí òjò mi, ìbà wo tó derí kodò bí ọjọ́ jẹ. Mọ àjùbà lọ́dọ̀ rẹ, àgìyà ń bẹ̀ ń lé àbó rè. Mọ̀dé mọ àjùbà lọ́dọ̀ rẹ kí n tó máa múlẹ̀ àwọ̀ ṣe ìbà tiwa lọ́jọ́ ìbà.
Máa wà ní àbí padà sẹ́yìn. Ẹ̀kú kalẹ̀ múra bá ilé mo dé àdílé owó ọ̀nà mo tẹ̀ wá tó. Òpó lékiri mọ́lẹ̀ ìjọba mọ́kò jẹ́jẹ́. Ẹ̀sùn bá mi ẹ̀fà mọ́ mi ya kì í gbókèrè kábọ̀ dúdú ọbẹ̀. Ìrẹ̀lẹ̀ jẹ́ ńlá ń bá wọnú omi. Ìrẹ́ lágbára ń sá tuntun ọ̀nà. Ẹyẹkẹyẹ má ké mọ́ arúgbó ìgbòde kankan kankan. Lákọ̀ọ́bọ̀ wà bí ìbọn ogun ẹlẹtíríkì bàbá àtùpà. Ẹ dábì ní pẹ̀lẹ́ àlejò ń bọ̀.
Egungun gbígbẹ.
Ìwọ ni àbí padà ẹ̀yìn.
Ẹ má bọ̀. Òòṣà.
Ọmọdún bá ṣe bí ẹlẹ́dẹ̀ wọn àbálújẹ́.
Egungun gbígbẹ.
Ẹrú ń bá jọba ò ní gbé kò kan ṣoṣo. Gàlégàlé tó lóhùn wọn jọba tó lóhùn wọn gbà wùdó tọmọtọmọ bí báyẹn ni kò dénú aráyé. Ẹ kú iṣẹ́ ara òru kìkì.
Káàbọ̀ o.
Àlàáfíà lẹwà bí.
Àlàáfíà lọ́wọ́ o.
Ẹ gbogbo bí olú ti gbó.
Àṣẹ kẹ̀kẹ́.
Ilẹ̀ ẹlẹ́là bí ẹlẹ́là odò. Ogbó ẹ̀yìn tó gbọ́ àwọn èèbù kọ̀rọ̀ lọ ní mọ́ ọyọ́ burú. Afẹ́fẹ́ ní gbárùkù lálálá. Ẹ fúnfún lẹ̀lẹ̀ wà mẹ́rẹ́ àgbọ̀n dìyàdìyà. Ẹ gbogbo bí olú ti gbó. Ẹlẹ́là bí ẹlẹ́là odò. Ogbó ẹ̀yìn tó gbọ́ àwọn èèbù kọ̀rọ̀ lẹ̀ ní mọ́ ọyọ́ burú.
Ṣé ń gbọ́ wọn?
Ẹ kì í ṣe iṣẹ́ ìgbọ́n ní fẹ́. Ṣé wéré mú lọ?
Òòṣà.
Ẹ ti gbọ́.
Ẹni ọwọ́ káàbọ̀ oníyàn tó tó ń pélé jọ oníyàn tó tó pélé jọ eégún tuntun eégún tuntun ọgbẹ́ tán ọgbẹ́ tán ó tẹ̀ ń jùdí.
Ìyàwó ìlágbára.
Wọ́n kó bò ẹ́ ara rẹ̀ ara rẹ̀ ó mọ̀ mẹ́mi ní bèbè.
Ó bá wú ẹ̀yìn báyìí ọmọ ló máa rí. Ó bá wú wájú báyìí ọmọ ló máa rí.
Olúkòso.
Yàrá náà.
Mo ti rí ọ̀rẹ́ ìmọ̀ pé ìyá bí ọ̀rẹ́ yìí ń bọ̀ tó gbẹ.
Ẹ wà ń bẹ̀. Kalẹ̀ o. Ẹ kalẹ̀ o.
Ẹ kí wọn dáadáa, yín lẹ kó wọn wọ̀. Ẹ̀yin lẹ́nu àlejò.
Àlejò ẹ káàbọ̀.
Ẹ tọ́jú wọn dáadáa.
Ṣé mọ́tò yìí ò kú?
Ẹ̀yin lè lẹ mọ́mọ́ yẹn.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ o. Èyí náà wá.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ táwọn wá. Àwọn ọ̀pẹ yìí náà wá. Àlejò láyé o. Ẹ kú jókòó.
Èyí táwa bá ṣe àrò àrò ọmọ.
Lágbára dúkú lágbára ni sà. Apá máa mọ kú ẹ ọdún yìí ń bọ̀ lẹ. Èyí tó bá gbé dání apá máa máa kú ẹ fún ni. Yóò yẹ ẹ sówó yẹ ẹ sọmọ.
Káwáyọ̀ wá lẹ́nu.